Heroes are here. Heroes are here. Heroes are here. Heroes are here. The heroes are here. Ẹ má lọ fọ́ o, we no dey dull. Ẹ má lọ wá o, ndị ji abịago pụta n'ụzọ. Ọ bụ onye riju afọ na pịata award. Jisike my guy, make you no rush. Ọ bụ onye were na-eweta award.
It's double
I see the hot, gbé body, award dey. People sef dey, na people wey get left na im go ball. Chere my guy, were my guy. Anybody no dull, we no dey fall.
I will try, you will try, we will try and make it work. I will see, you will see, we will see and pave the way. Take the step, keep the faith, make it bold and take the stand. You're an hero, I'm an hero. Oh, you may we jubilate. It's time to party, let's celebrate. All the ladies in the house, let's find a way. For this award, oh, I'ma entertain. Oh, you may we celebrate. It's time to party, let's jubilate. FBA Campus Award is here.
Campus Award, oh, this is the edition of Heroes. Lókè lókè ṣẹlẹ̀ ń fò gangan ni. FBA Campus Award, oh, this is the edition of Heroes. Lókè lókè ṣẹlẹ̀ ń fò gangan ni.
Ẹni tí ó bá ti mẹ́mc jọ lọ mí wo a jẹ́ pé bọ́ọ̀lù ni olówó ṣòkòyà gbọ̀nà ní abófẹ́ máa fà bí ọgbọ̀nà ní. Eré kí lajá bẹ́kùn ṣe àbí kí lògbó ni gan fẹ́ fi báìbù ṣe? O lè gbọ́mọ wọlé kò sí CSO kò CSO gan dẹ̀ fẹ́ gbà wọ́ọ̀dù o. Samplus yàtọ̀ sí Rexy, Brandy yàtọ̀ sí Pepsi, Colorado yàtọ̀ sí Paris. Heroes edition eléyìí lé ńlẹ̀, eléyìí gan yàtọ̀ sí Edis. Dàbí kí pupa jọ̀lọ́mi dúdú, award tó máa ń sapọ̀ mọ́ Ṣínédù.
Wálé.
Wo eléyìí burú.
Wo eléyìí máa kọ́ sí kasala báyìí. Heroes ayé ẹbí ti Jagaban. Ẹ máa like ẹbí ti bread àtàkàrà báyìí. You already know nobody better than. Ẹ lè wo àkàrà tàbí bùbá. Ẹ má lọ má ti ṣùkúra tó ní kùwà. Pọ́nmọ́sẹ̀lẹ̀ àti kérúbù wa kán wá jó sáńkù sórí tùǹgbà. FBA Campus Award Heroes ìlàjà lè kábọ̀ sáwọn. Pátá mi lè gbọ́ ọ̀rọ̀ mi yàtọ̀ tó bá dẹ̀ tún jẹ́ ti ṣójọ lọ mi yàtọ̀. One two bóyá lẹ́rìí go lírísì mi lè kú ó lè wo di Jẹ́ríkò. Wọ́n máa gbádùn mi bí wéré ṣe ń gbádùn búgan. Wéré lórí gan, mo kọ́ra bí tọ́lọ́mù kan.
The heroes are here, this is the return of the titan, celebrating entertainment with Talibans of icon. We father of the father, no retreating and surrender. Every second, every minute, we be giving her the love. I bad man sing, so you call me I see. I'm that nigga, that your nigga wanna be. Now me they want to they see like the letter after B. The heroes are here, that's how we do our thing. Many accolades got me feeling the man of the year. So many bottles of it, so we just empty for year. We ain't philanthropists, but we steady give it to them. We no be APC, but we still go change it for them.
FBA Campus Award, oh, this is the edition of Heroes. Lókè lókè ṣẹlẹ̀ ń fò gangan ni. FBA Campus Award, oh, this is the edition of Heroes. Lókè lókè ṣẹlẹ̀ ń fò gangan ni.
Olùmídìsí. Àgbà fìrí yọ̀yọ̀yọ̀, egunmọ̀gájí fìrí gbọ̀ngbọ̀ngbọ̀n. Tẹ bá bẹ́ sí wa ẹ má kàn jọ̀ǹgbọ̀n. We too much o alárọ̀ bọ̀tọ̀ yé. Akọni ọkùnrin, Zoo surrender. Face the fear, never ever you surrender. Ẹni abálábà ni bàbá ẹni gbé fẹsẹ̀ ọmọ dáadáa kò sẹ́ni gbé náà wojú ẹkùn wá dúró kakaraka. You wan be hero for FBA Campus Award. Follow wise men make dem fit carry come on board swa.
Bílẹ̀ ọmọ NEPA fìrí yọyọ no be fìrí yahoo. Ọmọ tó jẹ́ yàtọ̀ sí ti bàbú, ìwọ ẹṣin yàtọ̀ sí ti màlúù, èrò tó máa jẹ́rìí yàtọ̀ sí ti cartoon. Àwọn ìyá yín làwa fi ṣe túsọ̀ mẹ̀yìn sáré líìgì, àwa sáré World Cup. Gbàyàwó mi mo dẹ̀ retí break up, kò ní pẹ́ tó dẹ̀ tún máa fi fuck up. FBA àtúntìdé àtúntìdé tàmálé yín léré ẹran jùmọ̀ wà tó rẹ́kùn mẹ́ni kéṣo dẹ̀ mọ́mọ́ NEPA kò dẹ̀ máa láfiwé. Calling calling, you are calling for them. FBA gan, you are waiting for them. Many lamba we are dropping for them. Ọmú ya yín guys, we are sorting for them.
Striving out for the fame, hustling for the fame. Small body, big engine, no G for the game. We dey cause gbege, ṣàkúṣàkú lele. Ìgboro ti dàrú, jọlọ mi ti wọlé. Wọ́n fa gbádà jò, wọ́n fa fìlà lé. Wọ́n kó bùbá mẹ́rin, wọ́n ṣá fìlà lé. No go touch my scale, you go enter gbege. Edition of Heroes, a máa lé wọn léré. Grrr.